Àpapọ̀ ẹgbẹ́ àwọn mùsùlùmí pátápátá ní ilẹ̀ Yorùbá, ìyẹn ẹgbẹ́ tó kó gbogbo mùsùlùmí pọ̀ ní ilẹ̀ Yorùbá, èyí tí wọ́n ń pè ní Muslim Ummah of Southwest Nigeria, MUSWEN, wọ́n máa ti sọ̀rọ̀, wọn ti gbẹnu sí máìkì o lórí awuyewuye tó ń lọ wípé àwọn àáfàá àti mùsùlùmí ilẹ̀ Yorùbá wọ́n ti fẹ́ yẹ̀ kúrò lábẹ́ àṣẹ Sultan ìlú Sokoto tó tún jẹ́ olórí gbogbo mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Alhaji Saad Abubakar, tí ẹgbẹ́ àwọn àáfàá àti mùsùlùmí ilẹ̀ Yorùbá MUSWEN tó sì ti kéde báyìí pé "On your mandate we shall stand" o, ìyẹn pé abẹ́ Sultan ìlú Sokoto gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá wà, ibi ó bá lọ làwọn ń lọ, àṣẹ tó bá sì pa ìní àwọn yóò tẹ̀lé. Ẹ rántí pé Sultan ìlú Sokoto ní ìjọba àpapọ̀ ìní wọ́n rí tí wọ́n sì gbà gẹ́gẹ́ bí olórí gbogbo mùsùlùmí ní Nàìjíríà. Ohunkóhun tó bá yìí sì ní í ṣe pẹ̀lú mùsùlùmí, bí Sultan ìlú Sokoto bá ti sọ̀rọ̀, ìjọba Nàìjíríà wọn kì í gbà. Kódà lásìkò ààwẹ̀ Ramadan tó jẹ́ àsìkò tó ṣe pàtàkì púpọ̀ nínú ìgbésí ayé àwọn mùsùlùmí, bí Sultan ìlú Sokoto bí ò bá tí ì kéde pé wọ́n róṣù tàbí ọjọ́ tí ààwẹ̀ yóò bẹ̀rẹ̀ rèé, ìjọba Nàìjíríà kì í sọ̀rọ̀ tàbí kéde. Ó di ìgbà tí Sultan ìlú Sokoto tó bá sọ̀rọ̀, tó sì jẹ́ pé ẹnìkan kì í já àwádé ìní Sultan náà fi ọ̀rọ̀ ṣe. Ó yan oríṣiríṣi àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ àti igbákejì àtàwọn ọmọ ìgbìmọ̀ tó jọ ń darí Islam Nàìjíríà, tó sì jẹ́ pé bí àwọn olórí ṣe wà ní ilẹ̀ Yorùbá náà wà ní ilẹ̀ Haúsá náà wà ní ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Ìjọ. Ṣùgbọ́n ṣá o, ní ilẹ̀ Yorùbá, ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí olórí gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá nípasẹ̀ Sultan ó ní Alhaji Abdulrasaq Ọ̀làdẹ̀jọ. Òun ni ó jẹ́ ààrẹ ẹgbẹ́ Muslim Ummah of Southwest Nigeria, MUSWEN, ìyẹn ààrẹ ẹgbẹ́ àwọn mùsùlùmí ní ilẹ̀ Yorùbá. Wọ́n ti wá sọ̀rọ̀ báyìí o wípé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ìròyìn páwọn ò sí lábẹ́ Sultan mọ́. Wọ́n ní àwọn kan tí wọ́n lọ kéde ọjọ́ tí ààwẹ̀ yóò bẹ̀rẹ̀ láì dúró de àṣẹ Sultan, ìyẹn àpapọ̀ ìgbìmọ̀ ẹgbẹ́ àfáà àti ìmáàmù èyí tí Sheikh Habib Adam Ali lórí tó jẹ́ gbajúgbajà àfáà lágége lẹ́kọ̀ọ́ tí òun náà wà níjókòó nú ẹ̀. Wọ́n ní bá ṣe kéde ọjọ́ àwẹ̀ láìsí àṣẹ Sultan Sokoto nínú, ó ní ò tẹ́ àwọn lọ́rùn o, tó sì ní fún ìdí èyí, ọjọ́ tí Sultan bá kéde àwẹ̀ ẹni gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá ni wọn yóò tẹ̀lé. Àwọn tí wọ́n tún kí ọ̀rọ̀ Alhaji Abdulrasaq Ọládẹ̀jọ lẹ́yìn, àwọn ni ìmáàmù àgbà ìlú Ọ̀yọ́, Sheikh Bilal Hussein Akínọlá Akéúgbẹ̀rú. Bẹ́ẹ̀ ni ìmáàmù àgbà ìlú Èkó náà, Sheikh Suleiman Olúwatóyìn Abúnọ́lá, òun náà sọ̀rọ̀ tí ó ní gbogbo ìlú Èkó abẹ́ Sultan Sokoto ni wọ́n wà, ibikíbi tí Sultan bá ń lọ ni àwọn ń lọ. Bẹ́ẹ̀ ni gbajúgbajà àfáà ìpínlẹ̀ Èkó ni tí ó tún jẹ́ àfáà àgbà fún ẹgbẹ́ àwọn mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Grand Mufti of the Conference of Islamic Organizations, CIO, ìyẹn Sheikh Zikrullah Shafi, òun náà sọ̀rọ̀ wípé Sultan ní Sokoto nínú lórí gbogbo mùsùlùmí, tó sì jẹ́ pé ní báyìí o, àwọn mùsùlùmí ọ̀rọ̀ ọ̀hún ó ti ń fa àríyànjiyàn àti awuyewuye ńlá sí àárín.